Wọ́n bá òkú ìyáálé ilé yìí nínú ọgbà ṣọ́ọ̀ṣì tí wọ́n ti gé e yẹ́lẹyẹ̀lẹ lọ́sùn. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí í ṣèwádìí láti mọ orúkọ àti irú ikú tó pa ìyáálé ilé kan tí wọ́n bá òkú rẹ̀ nínú ọgbà ṣọ́ọ̀ṣì kan tó wà lágbègbè Àgùnbẹ́léwò nílùú Òṣogbo nípínlẹ̀ náà. Ohun tó ṣe wọ́n ní kàyééfì ni pé wọn kò bá ọwọ́ òsì àtàwọn ẹ̀yà ara kan lára obìnrin náà lásìkò táwọn ọlọ́pàá tí wọ́n ránṣẹ́ pè lọ́ọ́ fojú wo òkú náà. Aláròye tuntun gbọ́ pé láàárọ̀ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2026 yìí làwọn olùgbé àgbègbè náà figbe bọnu lẹ́yìn tí wọ́n jí láàárọ̀ kùtùkùtù tí wọ́n sì rí òkú ọ̀hún nínú ọgbà ṣọ́ọ̀ṣì náà, tí wọn kò sì mọ bó ṣe débẹ̀ gan-an àti ẹni tó ju òkú ọ̀hún síbẹ̀. Ariwo tí wọ́n ń pa yìí ló fà á tí àwọn olùgbé àgbègbè ọ̀hún fi sáré kàn sí iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà lágbègbè náà, nítorí káwọn agbófinró má bẹ̀rẹ̀ sí í ṣa àwọn aláìṣẹ̀ gbogbo lórí òkú náà. Àwọn ọlọ́pàá débẹ̀ lójú ẹsẹ̀, wọ́n wo ọ̀tún, wọ́n wo òsì, wọn kò rí àpẹẹrẹ pé ẹnìkan ló ṣiṣẹ́ ibi náà. Wọ́n yẹ ara rẹ̀ wò dáadáa, wọ́n rí i pé wọ́n ti gé ọwọ́ òsì rẹ̀ àtàwọn ẹ̀yà ara rẹ̀ kan lọ. Àwọn agbófinró ya fọ́tò òkú náà. Lẹ́yìn èyí ni wọ́n gbé e lọ sí mọ́ṣúárì ìjọba kan tó wà lágbègbè ibẹ̀ láti tọ́jú rẹ̀ síbẹ̀ títí di àsìkò tí wọ́n máa fi bẹ̀rẹ̀ ìwádìí wọn lórí rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Anni Iniedu, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí pé lójú-ẹsẹ̀ táwọn ọlọ́pàá tó sún mọ́ àgbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ti gba ìpè pàjáwìrì láti ọ̀dọ̀ àwọn aráàlú ni wọ́n ti tètè tẹ ọkọ̀ létí lọ́ọ́ wo òkú náà. Wọ́n bá a níbi tí wọ́n jù ú sí. Ọwọ́ òsì rẹ̀ àtàwọn ẹ̀yà kọ̀ọ̀kan kò sí lára rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni wọn kò mọ orúkọ àbí ibi gan-an tó ti wá. Bákan náà ni kò sẹ́nìkan tó sọ pé òun mọ̀ ọ́n rí. Alūkkóró ní àwọn máa tóó bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa mọ orúkọ rẹ̀, ibi tó ti wá àti ohun tó ṣekú pa obìnrin yìí lójijì bẹ́ẹ̀ yẹn.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.